Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ti ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti iṣẹ́ ìwádìí lórí adarí àgbà ti àjọ ẹ̀ṣọ́ orí omi. Alákòóso fún ọ̀rọ̀ agbára iná lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe àlàyé ohun tó ṣokùnfà ìpèsè iná mọ̀nàmọ́ná èyí tó dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà. Olórí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn tí wọ́n rọ̀ lóyè ló ti sọ di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn ló fi òun rúbọ fún ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Yáyì. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìjà láàrin ikọ̀ ọmọ ológun àti ikọ̀ àwọn agbésùmọ̀mí agbébọnrin. Ọ̀dọ́kùnrin Daniel Bámidélé, ẹni 20 ọdún, ni ó ti ṣe bẹ́ẹ̀ fẹ́ gba ẹ̀mí lẹ́nu àwọn òbí rẹ̀ láti fi ṣe ètò ètùtù ọlá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ló ti tẹ̀síwájú láti máa ṣe ìkọlù sí ìlú Gaza níbi tí wọ́n ti ṣe ìpalára fún ọ̀pọ̀ ènìyàn pẹ̀lú bí ilé-ẹjọ́ àgbáyé ṣe dá sí ọ̀rọ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ilé ìfowópamọ́ àgbà orílẹ̀‐èdè Nàìjíríà CBN ni wọ́n ń ṣe ìdádúró àwọn owó àjẹmọ́nú tó jẹ́ ti àwọn agbábọ́ọ̀lù ikọ̀ Super Eagles. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òlọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Bello Matawalle ló ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ààbò orí omi Emmanuel Ogala tí wọ́n fi ẹ̀sùn ìwà àjẹbánu kọ́ lọ́rùn. Bákan náà ló sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní fi ààyè gba ìwà àjẹbánu lásìkò ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Matawalle ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé lótìtọ́ ló ti fi ẹ̀sùn kan ẹni tí ọ̀rọ̀ yìí kàn wípé ó ṣe ìwà ìlú jìbìtì owó mílíọ̀nù náírà kan. Ọ̀gálà ni ẹni tí wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n fi ẹ̀sùn kàn ṣáájú pé ó yàǹda àwọn ọkọ̀ epo tí wọ́n lọ jí epo wà ní àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn tó bá gba owó ìkọ̀bẹ́ lọ́wọ́ wọn tán ni yóò máa yàǹda wọn kí wọ́n máa lọ. Nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ètò ààbò tó ń rí sí ètò ààbò ìpínlẹ̀ lọ́jọ́ Ẹtì Friday àná ló ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ẹ̀sùn náà kí wọ́n lè mọ ohun tí ó ṣokùnfà ìgbésẹ̀ náà. Alákòóso fún ọ̀rọ̀ agbára iná lórílẹ̀‐èdè Nàìjíríà Adébáyọ̀ Adélábù ló ti ṣe àlàyé ọ̀rọ̀ ohun tó ṣe okùnfà ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí ó dínkù. Ó sọ sí iwájú pé àìsí ohun èlò afẹ́fẹ́ gáàsì ní iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná ló ṣe okùnfà ìgbésẹ̀ àdínkù náà káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìkànsí ara ẹni sí alákòóso fún ọ̀rọ̀ agbára Bọ́lájí Túnjí pé ìjọba àpapọ̀ ló ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé ìṣòro náà lójútùú àti pé ìṣòro náà ló jẹ́ èyí tí ó ti kan gbogbo ará ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ síwájú wípé àdínkù ìpèsè afẹ́fẹ́ gas fún àwọn iléeṣẹ́ tí ọ̀rọ̀ náà kàn ló ṣe okùnfà ìṣòro àìsíná káàkiri orílẹ̀-èdè.
Nàìjíríà. Lákòótán, iléeṣẹ́ àpínká iná TCN ló ti ṣe ìpèsè àdínkù iná sí àwọn iléeṣẹ́ afẹ́fẹ́ gas. Bákan náà ni àwọn ẹ̀ka iléeṣẹ́ àpínká iná lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn oníbàárà wọn fún àdínkù ìpèsè iná. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn tí wọ́n rọ̀ lóyè, Ọlákúnlé Olúọmọ, ló ti sọ di mímọ̀ pé òun ti fi ìwé ẹ̀sùn ránṣẹ́ sí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ náà láti gbéná wojú ìgbésẹ̀ tí wọ́n fi rọ̀ ọ́ lóyè gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn. Ọlákúnlé, ẹni tó sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ lọ́rọ́kúnlé náà wáyé tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí, pé ìgbésẹ̀ náà tí wọ́n fi yọ òun kúrò ní ipò ni kò bá òfin mu. Eléyìí ló ṣe okùnfà ìgbésẹ̀ rẹ̀ lọ sí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ náà. Ṣáájú ni àjọ EFCC ti wọ́ Ọlákúnlé Olúọmọ lọ sí ilé ẹjọ́ fún ẹ̀sùn ṣíṣe owó ìlú ní kùmọ̀kùmọ̀, iye owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 2.5 náírà. Ọlákúnlé Olúọmọ sọ di mímọ̀ pé òun kò gbádùn àtìlẹ́yìn tó nítumọ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà látìgbà tí òun ti dé ipò náà fún ìgbà kejì gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn. Bákan náà ló sọ síwájú pé gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ti fi òun rúbọ fún aṣòfin Ọlámilékan Adéọlá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìjà láàrin ikọ̀ ọmọ ológun àti àwọn ọmọ agbésùmọ̀mí agbébọnrin ní ìjọba ìbílẹ̀ Mangu, ìpínlẹ̀ Plateau. Ìjà tó wáyé lówùúrọ̀ òní lẹ́yìn tí gómìnà Caleb dẹ okùn ìséde oníwákàtí 24 ní agbègbè tí ọ̀rọ̀ náà kàn. Ìròyìn sọ di mímọ̀ pé 30 àwọn ọmọ ẹgbẹ́ agbébọnrin náà ni wọ́n pàdánù ẹ̀mí wọn nígbà tí ọ̀pọ̀ àwọn ọmọ ológun fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjà náà, àti pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé láàrin aago 7 sí aago 7:30 àárọ̀ nígbà tí àwọn agbébọnrin náà dé sí agbègbè náà láti ṣe ìkọlù sí àwọn ará ìlú. Ṣùgbọ́n ká tó ṣẹ́jú pẹ́ ni wọ́n ti ta àwọn ọmọ ológun ní gbẹ́rẹ́ lọ́ti sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ ní pé àwọn ará bíyì ni wọ́n ti dé tí wọ́n sì yọjú sí agbègbè náà láti dóòlà ẹ̀mí àwọn ará ìlú. Lákòótán, agbẹnusọ fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Safe Haven tí wọ́n rí sí ọ̀rọ̀ àlàáfíà ní àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn ló ti kọ̀ láti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ bóyá àlàáfíà ti padà jọba ní àwọn ibi tí ọ̀rọ̀ náà kàn. Ọ̀dọ́kùnrin ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Daniel Bámidélé, ẹni 20 ọdún, ẹni tó jẹ́ agbórí ẹ̀rọ ayélujára lu jìbìtì, ló ti ṣe ìkọlù sí àwọn òbí rẹ̀ ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, torí ìyá rẹ̀ kọ̀ láti sọ orúkọ àbísọ rẹ̀ fún láti fi pèsè ọṣẹ ètùtù ọlà. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí níbi tí ìyá Daniel Títílayọ̀ ti sá àsálà fún ẹ̀mí rẹ̀ nígbà tí ó sọ di mímọ̀ nígbà tó sá kúrò nílé tó sì bẹ̀rẹ̀ sí ní pariwo fún ìrànlọ́wọ́ pẹ̀lú ìjàmbá ara èyí tí ọmọ rẹ̀ ti ṣe okùnfà fún láti ṣe bẹ́ẹ̀ láti ké gbàjarè fún àwọn ará ìlú láti ràn án lọ́wọ́ nípa ti ìpalára tí ọmọ rẹ̀ ti ṣe sí lára. Ó sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní ọmọ òun Daniel ló rápálá wọlé tó sì ṣe ìkọlù sí àwọn òbí rẹ̀ pẹ̀lú àdá lọ́wọ́. Ariwo ìyá yìí ló mú kí àwọn ará àdúgbò dìde ìrànlọ́wọ́ fún àwọn òbí Daniel. Nígbà tí wọ́n de Daniel mọ́lẹ̀ ni wọ́n tó rí àdá náà gbà lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn náà ló jẹ́wọ́ pé iṣẹ́ agbórí ẹ̀rọ ayélujára lu jìbìtì èyí tí gbogbo èèyàn mọ̀ sí yahoo yahoo ni òun ṣe tí òun fi kọ́lé tí òun sì fi ń bọ́ àwọn òbí rẹ̀. Ẹni tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga LAUTECH ó sọ di mímọ̀ sí iwájú nígbà tí ìyá rẹ̀ sọ di mímọ̀ pé òun kò gba owó kankan lọ́wọ́ ọmọ rẹ̀ látìgbà tó ti yan iṣẹ́ yìí láàyò. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá arákùnrin náà lẹ́nu wò wípé ó jíṣẹ́ àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ yìí fún àwọn nígbà tí wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo nǹkan tó ṣe yìí òun ni láti gbìyànjú fi àwọn òbí rẹ̀ ṣe ètùtù ọlà.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Israel ló ti tẹ̀síwájú láti máa ṣe ìkọlù sí ìlú Gaza, níbi tí wọ́n ti ṣe ìpalára fún àwọn ènìyàn tí wọ́n pọ̀ ní iye, pẹ̀lú bí ilé ẹjọ́ àgbáyé fún ètò ìdájọ́ ṣe ṣe bẹ́ẹ̀ dá sí ọ̀rọ̀ náà ṣáájú. Gẹ́gẹ́ bí ẹ̀ka ètò ìlera ti ìlú Gaza ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lónìí wípé àwọn ènìyàn 174 ló ti ṣe ikú pa, nígbà tí ọ̀pọ̀ ènìyàn fi ara pa ní níbi ìṣẹ̀lẹ̀ náà láti ìgbà tí ilé ẹjọ́ gíga ti pàṣẹ fún orílẹ̀-èdè Israel pé kí wọ́n dẹ̀yìn lẹ́yìn ìwà ìṣekúpani ní ìlú Gaza. Bákan náà ni ilé ẹjọ́ ti sọ di mímọ̀, ti pa láṣẹ ṣáájú pé kí orílẹ̀ Israel fi àyè gba àjọ ètò ìrànlọ́wọ́ ní ìlú Gaza láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú. Bí ẹ kò bá gbàgbé pé ṣáájú ọjọ́ ìdájọ́ ilé ẹjọ́ gíga ti àgbáyé tó ń rí sí ìdájọ́ òdodo ní alákòóso àgbà orílẹ̀-èdè Israel Benjamin Netanyahu ló ti sọ di mímọ̀ pé ìdájọ́ ilé ẹjọ́ kò lè dá àwọn lọ́wọ́ kọ́ láti gbé ìgbésẹ̀ èyí tí àwọn fẹ́ gbé lórí ọ̀rọ̀ ìkọlù sí ìlú Gaza. Lákòótán, ìròyìn eré ìdárayá. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò tí ì tẹ́wọ́ gba owó àjẹmọ́nú tó tọ́ sí àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n kópa níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Ivory Coast. Wọ́n ní ìjọba àpapọ̀ ni wọ́n ti bu ọwọ́ lu ìgbésẹ̀ sísan owó náà ṣáájú ìdíje náà, ṣùgbọ́n ilé ìfowópamọ́ àgbà CBN ni wọ́n ti tẹsẹ̀ dúró láti san owó náà gẹ́gẹ́ bí ojúṣe wọn láti san owó yìí, àti pé owó $5,000 ló tọ́ sí agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan fún àṣeyọrí bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀. Bákan náà ni wọ́n lẹ́tọ̀ọ́ sí $200 lójúmọ́ kan. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti ń gbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon ní aago 9 alẹ́ òní ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16 ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Ivory Coast. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Bello Matawalle ló ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa gbé ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan adarí àgbà àjọ ẹ̀ṣọ́ ààbò orí omi. Alákòóso fún ọ̀rọ̀ agbára iná lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe àlàyé ọ̀rọ̀ ohun tó ṣe okùnfà àdínkù ìpèsè iná káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn tí wọ́n ní kó lọ rọ́kúnlé ni ó ti sọ di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn ló fi òun rúbọ fún aṣòfin Yáyì. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìjà tó wáyé láàrin ikọ̀ ọmọ ológun àti àwọn ikọ̀ agbésùmọ̀mí agbébọnrin. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ló ti tẹ̀síwájú láti máa ṣe ìkọlù sí ìlú Gaza, bó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ gíga ti bá wọn dá sí ọ̀rọ̀ náà ṣáájú. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò tí ì tẹ́wọ́ gba owó kankan tó jẹ́ owó àjẹmọ́nú àwọn agbábọ́ọ̀lù Super Eagles láti ọ̀dọ̀ ilé ìfowópamọ́ àgbà CBN ti orílẹ̀‐èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òlọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok.
Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀, ire o, ire kàbìtì.